Tí ń sùn.
Lọ́nà wo?
Ṣé èèyàn lè gbé Ah, ah.
Sówó máa ń sùn ni? Ẹ bá ṣàlàyé ẹ̀.
Ṣé èèyàn lè gbé ọmú ẹ̀ lé láǹtà kó ní ó máa rọgbọ fóun? Kò lè rọgbọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, owó tí ò
À ń jó ọwọ́ gan, à ń ké ká tó wá sọ gbàyà.
Owó tí ò mú ìfọ̀kànbalẹ̀ wá. Gbogbo àwọn iléeṣẹ́ gbọ́múlé láǹtà ló pè é pé ẹ wá, èló ní gbogbo aráàlú yìí, ẹ lọ gbá gbogbo wọn pátápátá, èló ní gbogbo wọn jẹ yín? Wọ́n dẹ̀ sọ, ó dẹ̀ san, ó ní mi fẹ́ rí yín nínú ìlú yìí mọ́, ẹ kẹ́rù yín, ẹ máa lọ o. Ẹ wá wo olówó mélòó ló lè ṣerú ẹ̀ nírú àdúgbò wa yìí ń bíbá yìí, ẹni tó lè ra àyàn pàjẹ́ wa, tá a dẹ̀ rí àwọn tó ń gba gbọ́mọlé láǹtà tí wọ́n victimize ẹ̀, tó dẹ̀ ń gbé poison jẹ. Ẹ bá rí tẹ́nìkan ló ń gbé poison jẹ àbó ṣe nǹkan kan, àrùn àwọn middle age yẹn náà ni wọ́n, kì í ṣe àgbàlagbà.
Ẹni tó gbowó tó torí pé kí n wòye pé bàbá wa wọ́n ra aṣọ, wọ́n gbé aṣọ, àjọ wà nínú ẹgbẹ́ kan náà. Bàbá wa ra, wọ́n gbé aṣọ 5,000 wá. Mo wòye pé owó ìfẹ̀yìntì bàbá wa, owó tí wọ́n ń gbà 15,000, wọ́n bá yọ 5,000 tí wọ́n ra aṣọ nú ẹ̀, wọ́n sì ní àjẹṣẹ́kù. Ṣùgbọ́n èmi tí mò ń gba 5,000, èmi náà fẹ́ ra aṣọ, mo fẹ́ bá wọn kẹ́gbẹ́ pẹ̀lú 5,000 tí mò ń gbà. Ṣe rí pé ìkọjá àyè ti wà ńbẹ̀.
Tó padà sí àwùjọ tiwa náà, ká tún bára wa náà wí, ká bára wa sọ̀rọ̀, ká wá bá àwọn tí wọ́n ń gbà á náà, ká bá wọn sọ̀rọ̀. Ẹlòmíì kò ní òye lórí àti ṣèṣirò lórí owó tó gbà yẹn o.
Tí ẹni tó bá ṣàtìgbà
Iye owó yẹn lòun wò pé tó bá ti gbà bẹ́ẹ̀ tí kò wo pé kí ni mo fẹ́ fi owó yìí ṣe, ǹjẹ́ owó yìí, ó wo iye èlé tó wà lórí ẹ̀. Lórí 100,000, ó ti mọ̀ pé òun fẹ́ san 130,000. Ó wò pé within that 23 weeks tó ń fẹ́ fi san yìí, ǹjẹ́ òun lè rí èrè ₦30,000 náà? Kẹ́ ẹ̀ bá dẹ̀ fẹ́ gba owó yẹn, téèyàn máa mọ̀ pé ìfọ̀kànbalẹ̀ wà, òun rèrè ń bẹ̀, òun ní pé kéèyàn rí fi 100,000 yẹn kó fi pa 160,000.
DFash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. DFash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Ọ̀pálábá báyìí ni wọ́n pègò tó fọ́, igbá tó fọ́ ní pàǹkàrà, ìkòkò tó fọ́ òun làpáàdì, àfọ́kù bíríkìsì lògúlùtù alákùgí òun làpólàgì. Gbálẹ̀ wọ ò ní fọ́, ìkòkò àtijẹ wa ò sì ní dàpáàdì, àti jẹ wa kò ní síbi tó wá o lágbára lọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ òun òṣì túbọ̀ ń pọ̀ sí láwùjọ wa, èyí ló sì ń mẹ́mìí ọ̀pọ̀lọpọ̀ lọ látara gbèsè. Ó dà, mo kí yín níbi tẹ̀ tí wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ̀ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo ní àwọn bàbá onímọ̀ tí wọ́n sì jẹ́ onírìírí lọ́tùn mi àti lọ́wọ́ àlàáfíà mi ń bí. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Mo kí yín sà.
Ẹ ṣé, olóòtú.
Ẹ bá a kí àwọn tó ń wò yín, kẹ́ sì dárúkọ yín.
Mo kí gbogbo aráalé tó ń wò wá. Orúkọ mi ni Alàgbà Adéwùnmí Emmanuel Sunday.
Tọ́, ẹ ṣeun. Mo kí yín sà, ẹ bá a kí àwọn tó ń wò yín, kẹ́ sì dárúkọ yín.
Tó, mo kí gbogbo etí tí ó ń gbọ́ wa ní tìlé tòko àti ní ẹ̀yìn odi. Orúkọ tèmi òun náà ni Olóyè Olùṣínà Yunus Ìdòwú, Tí mo jẹ́ amúlùúdùn gbogbo Ìtòkò Titun nílùú Lábàìwá ní Abẹ́òkúta. Mo sì kí iléeṣẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́, ẹ kú fọmọnìyàn ṣe, ẹ sì kú gbogbo ìgbà.
Tọ́, ẹ ṣeun. Láwùjọ wa, pàápàá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó tiẹ̀ tún wá túbọ̀ ń wáyé lemọ́ lemọ́, tó fi jẹ́ wípé àwọn tó lọ ń yá owó tí wọ́n ń pè ní gbọ́múlé láńtà, ẹ jẹ́ àpè kó lè yé wọn dáadáa, kó dẹ̀ lè jọ yé àwa èèyàn orúkọ tí wọ́n ń pè ní o, wọ́n ń pè ní gbọ́múlé láńtà, owó tí wọ́n á lọ gbà tí wọ́n á sì máa san owó rọ̀gùnrọ̀gùn lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti bẹ̀ ń gbẹ̀mí ara wọn, wọ́n sì ń pokùnso lẹ́lòmíì, ẹlòmíì á gbé nǹkan jẹ lórí ọ̀wọ́ owó ìyá yìí. Ta ni ká bú, ta ni ká yìn? Ẹ jẹ́ n kọ́kọ́ mú látọ̀dọ̀ Chief Odùṣínà. Ẹ jẹ́ ká kọ́ wọlé láti ibẹ̀ yẹn. Ta ni ká bú, ta ni ká yìn?
Tó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ béèrè yìí, kókó àkórí ọ̀rọ̀ wa yìí tá a fẹ́ ṣe àtótónu lé lórí, ó jẹ́ nǹkan tí mo mọ̀ pé tẹrú tọmọ náà ni yóò fẹ́ tẹ́tí sí àwọn àlàyé yìí. Lákọ̀ọ́kọ́, kí ni à ń pè ní owó gbọ́múlé?
Gbọ́múlé láńtà.
Báwo ni wọ́n ṣe ń yá? Àwọn wo ló ń yá ni? Àwọn wo ló sì ń gbà á? So lẹ́yìn yẹn la ṣe lè máa gbé ta ni ká bú àbí ta ni ká yìn lórí ẹ̀.
Ẹ kú làákàyè.
Owó gbọ́múlé láńtà yìí, gẹ́gẹ́ bí orúkọ tí wọ́n fún un, owó èlé eléyìí tí àwọn iléeṣẹ́ kan bí iléeṣẹ́ ìfowópamọ́ kéréje kéréje kan tí wọ́n ń fi ń yá àwọn ènìyàn, àwọn bíi microfinance bank kan tí wọ́n fi ń yá àwọn èèyàn, tí wọ́n máa wá san owó yẹn padà ní bóyá ojoojúmọ́ ni o tàbí ní ọ̀sọ̀ọ̀sẹ̀ pẹ̀lú èlé orí ẹ̀ àti ojú owó, òun náà ni à ń pè ní gbọ́múlé láńtà. Gbọ́múlé láńtà yẹn, nǹkan tí wọ́n fi ń pè bẹ́ẹ̀ ojú wípé kì í ṣowó tí ń sùn.
Kì í Lọ́nà wo?
Kì í ṣowó tí ń sùn. Ṣé èèyàn lè gbé Ṣé èèyàn lè gbé ọmú ẹ̀ lé láńtà kó ní ó máa rọgbọ fóun?
Ṣówó máa ń sùn ni?
Kò lè rọgbọ.
Bẹ́ẹ̀ni.
Owó tí ò
À ń jó ọwọ́ gan, à ń ké ká tó wá sọ igbáyà.
Owó tí ò mú ìfọ̀kànbalẹ̀ wá náà là ń pè owó tí kì í sùn. Owó eléyìí ò ń sùn o, kò ń sunlẹ̀ rárá. So ìdí nìyẹn tí wọ́n fi gbé ànàjẹ́ yẹn wá fún yín pé owó gbọ́múlé láńtà. Nígbà ó sì jẹ́ pé àwọn obìnrin ni wọ́n pọ̀ gan-an nídìí ẹ̀ tí wọ́n ń gba owó yìí, ìdí nìyẹn tí wọ́n fi pè ní gbọ́múlé láńtà. So àwọn wo ló ń yáàyàn? Àwọn ni èyí tí mo ti kọ́kọ́ sọ síwájú yẹn, àwọn kan wọ́n lè kóra wọn jọ tí wọ́n á rò pé ẹ̀yà ká máa ṣe nǹkan báyìí, ká máa fi owó èlé ká máa fi yá àwọn ènìyàn, tí wọ́n máa ń gba ìwé àṣẹ ń gbà míì lọ́dọ̀ ìjọba. But tẹ́mọ̀ àwọn iléeṣẹ́ yẹn kì í ṣe pé iléeṣẹ́ ìfowópamọ́ tó ti làmìlaka.
Èmi rò pé téèyàn bá lámìlaka lèèyàn tó lè yẹ lómi lówó.
Àwọn iléeṣẹ́ ìpamọ́ tí kò ṣe mọ̀ pé àwọn irú nìsín a lè fi wé àwọn bíi Wema Bank, First Bank, ẹ̀yìn a lè fi wọ́n wé, a pè a ní microfinance bank.
Àwọn sì ń
So kì í ṣe pé iléeṣẹ́ tó irú ó sì ní iye tí wọ́n sì lè yáàyàn. Ó ti yàtọ̀ sí irú iléeṣẹ́ ìfowópamọ́ àgbà tá a kọ́kọ́ dárúkọ yẹn, ó ti yàtọ̀. So lórí eléyìí, oníkálukú wọn ló ní iye tí wọ́n ń fi lé orí owó tí wọ́n ń yáàyàn tí kò dọ́gba, tí kò dọ́gba. Ẹlòmíì 15%, ẹlòmíì 20%. Ó bẹ̀rẹ̀ láti 15% lọ sókè ni, ẹlòmíì 25%. So bẹ́ẹ̀ bó ṣe wà lọ nìyẹn lórí owó yẹn. Àmọ́ ṣá, nǹkan tó wá tó mú kí wọ́n máa pè ní orúkọ tí wọ́n pè yẹn ni wípé ìjọ tí wọ́n bá so tẹ ẹ bá ti ní láti sanwó yẹn, ẹ gbọ́dọ̀ má san. Ẹ gbọ́dọ̀ má san. So ìdí nìyẹn tí wọ́n fi ń pè ní gbọ́múlé láńtà.
Tọ́.
Kí ni ìtumọ̀ ẹ̀ lọ́dọ̀ tiyín sà?
Ẹ ṣé, olóòtú. Tí a bá sọ pé gbọ́múlé láńtà, gẹ́gẹ́ bí bàbá wa tí wọ́n kọ́kọ́ sọ̀rọ̀, wọ́n ní kì í ṣowó téèyàn ń gbà téèyàn ń lọ sùn. Ìyẹn ni pé ọjọ́ tí èèyàn bá ti gbà á, ọjọ́ yẹn náà ni kò ti sí oorun, kò sì sí ìfọ̀kànbalẹ̀, nítorí pé ó dìgbà tá a bá rí owó yẹn. Eré tá ó máa sá ni pé bó bá jẹ́ fún àpẹẹrẹ, bóyá ọjọ́ márùn-ún márùn-ún tàbí ọjọ́ kẹwàá kẹwàá ni wọ́n ní kí, ọjọ́ mẹ́wàá mẹ́wàá ni wọ́n ní kí ló máa dá owó yẹn padà. Gbogbo eré tí ó máa sá òun náà ni pé kí ọjọ́ 5 yẹn tó pé, kí owó yẹn, iye tó yẹ kó dá padà kó pé. Nípa ìdí eléyìí, á mú kí àìbalẹ̀ ọkàn àti àìbalẹ̀ àyà kó máa bá irú ẹni tí ó bá gba irú owó bẹ́ẹ̀ yẹn. Ní ipa mìíràn, bí a bá wo owó yìí, ǹjẹ́ a lè sọ pé ẹni tó yáni lówó ṣá sọ pé burúkú ló ṣe bí? Ẹni tó sì lọ gba owó, ó yẹ kó ní èrò ohun tó torí ẹ̀ lọ gba owó. Ohun tí mo rí tí ó ń pa ọ̀pọ̀lọpọ̀ ni pé ọ̀pọ̀ ń gba owó yìí láì ní ìpinnu ohun tí wọ́n ó fi owó yẹn ṣe. Gẹ́gẹ́ bí a ṣe sọ pé owó gbọ́múlé láńtà, ẹni tí ó bá gba irú owó bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ ti ní àfojúsùn pé tí mo bá lo owó yìí fún nǹkan báyìí, kó tó tó ìgbà báyìí, owó yìí á padà sí mi lọ́wọ́. Àwọn nǹkan tí mo lè sọ níbẹ̀ yẹn nìyẹn sà.
Tọ́ àwọn kan wá sọ wípé pẹ̀lú bówó yẹn ṣe jẹ́ owó eléèlé, wọ́n ní èlé tiẹ̀ máa ga jù, póun ló fà á tí ó fi máa ń nira fáwọn ẹlòmíì láti san, torí wọ́n ní ẹ̀mélòó lẹ́ ń gbọ́ ariwo àwọn ilé ìfowópamọ́ ńláńlá bíi kíní kan àti àwọn orúkọ ilé ìfowópamọ́, wọ́n ní ẹ̀mélòó lẹ́ ń gbọ́ ariwo tiwọn, àwọn yẹn náà dẹ̀ ń yáyàn lówó. Ẹ gbọ́.
Á rí bẹ́ẹ̀. Ilé iṣẹ́ tó ń yá wọn ní owó yìí, kì í ṣe pé ẹsẹ̀ wọn ti múlẹ̀ tán débi tí a lè sọ pé wọ́n ti dúró, wọ́n lè fẹ̀yìntì.
Ó mọ̀ tí ń lọ bí ọ̀pọ̀lọpọ̀ ọdún báyìí táwọn náà mọ̀ ti wà.
Bẹ́ẹ̀ ni, ó rí bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká wo okòwò iye tó gbé owó yẹn pa kalẹ̀. Fún àpẹẹrẹ, ká ní pé bí 200,000 òun ni ẹni tó bẹ̀rẹ̀ láti máa fi yáni lówó. 200,000, ẹni mélòó ló fẹ́ yá pẹ̀lú bí orílẹ̀-èdè ṣe rí àti iye àwa tí a wà ní orílẹ̀-èdè? Owó yẹn kò tíì tó owó tí ilé-iṣẹ́ kan lè jókòó kó fẹ̀yìntì lórí ẹ̀, torí owó yẹn ò tó nǹkan kan pẹ̀lú bí orílẹ̀-èdè ti rí àti bí nǹkan ṣe gbówó lérí bó ṣe rí ní àkókò yìí. Torí ẹ mọ̀ pé irú ẹni tó bá dá ilé-iṣẹ́ bẹ́ẹ̀ yẹn sílẹ̀, á láwọn òṣìṣẹ́ tó máa máa lò. Nínú ẹ̀ náà ni ó ti san owó, nínú ẹ̀ náà ló sì fẹ́ yá àwọn ènìyàn. Ẹni tó sì gbé owó yìí kalẹ̀, òun náà fẹ́ ṣe kó jèrè, kó ní àjẹṣẹ́kù nínú owó yìí. So nǹkan tó ń fa ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ nídìí ẹ̀ nìyẹn.
Tọ́ ní àwọn àwùjọ wa, wọ́n máa ń dẹ̀bi ru ilé ìfowópamọ́ kéréje-kéréje tó ń yáàyàn lówó báyìí. Ṣé wọ́n tọ́ sí ìfẹ̀sùnkanni tí wọ́n fi máa ń kàn wọ́n pẹ̀lú àbùkù tí wọ́n ń nàka ẹ̀ sí wọn bí?
Ó dáa. Ṣe rí àwọn tí wọ́n ń yáni lówó yìí, lóòótọ́ wọ́n fi ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn ni, gẹ́gẹ́ bí àkókò ṣe rí ní orílẹ̀-èdè wa. Àmọ́ ẹ̀bi tí wọ́n ń dárù wọ́n yìí, látàrí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní àtàrí nípa gbígba owó yìí náà ni ó ń jẹ́ kí àwọn èèyàn máa dẹ́bi ru àwọn iléeṣẹ́ tí wọ́n ń yá wọn ní owó yìí. Ṣé mọ̀ pé tá bá wò dáadáa, lákọ̀ọ́kọ́, ọ̀nà tí a máa gbà gba owó yẹn, tí èèyàn ń gbà gba owó yẹn, wọ́n máa ní kí àwọn wọn kì í sábà fún individual ní èèyàn kọ̀ọ̀kan.
Wọ́n á ní kí wọ́n lọ kóra wọn jọ lẹ́gbẹ́ bíi mẹ́wàá mẹ́wàá.
Yọ lẹ́gbẹ́.
Bíi mẹ́wàá mẹ́wàá, á wá jẹ́ group. So group yẹn ní àwọn fẹ́ yá lówó. Wọn kì í ṣe pé nìkan ṣo ni wọ́n fẹ́ yá lówó. So group kan tó àwọn pé àwọn yá lówó yẹn, nínú group yẹn, èèyàn 10 tó wà ńbẹ̀, tẹ́nìkan ṣo tí ó bá ti kùnà láti dá owó padà ní àkókò tó yẹ kó dá a padà, so gbogbo wọn tó wà ní Group yẹn ló kùnà yẹn.
Gbogbo kùnà.
So àwọn tó kù ò ní ní àǹfààní láti gba owó jáde ní iléeṣẹ́ tó ń yá wọn ní owó yẹn mọ́. Ìdí nìyẹn tí àwọn yẹn máa wá ń lọ dẹ́yẹ mọ́ ẹni tó bá kùnà láti dá owó tiẹ̀ padà. So dídẹ́yẹ mọ́ yẹn náà ni ó máa ń fa ọ̀pọ̀lọpọ̀ ìdẹ́mìí ní ègbodò táwọn tẹ́lòmíà kan rò ó wípé kànáńkan máa wá dẹ́yẹ mọ́ nǹkan, máa wá dójú tì wọ́n ní àdúgbò.
Kó má máa ṣẹ̀sín.
Ó lè gbé ẹ̀yìn poison, ó lè gbé májèlé jẹ.
Ṣé ti rúrú ẹ̀ kan ni?
Dáadáa. Ẹlòmíì lè sá lọ kúrò nílùú. Ẹlòmíì nínú àwọn obìnrin yẹn tí wọ́n yá ní owó yẹn, ẹlòmíì tí àkókò àti san owó yẹn tó bá ti ń súnmọ́ báyìí, ẹ rí oríṣiríṣi ìwà àìtọ́ ni wọ́n máa ń rìn
Ìrìnkúrìn owó lè jáde.
Kó lè jáde. Kí sì ló ń fà á tí ó fi ń dà pé bóyá ó fi ń rí bẹ́ẹ̀, tó fi ń dàbí ìnira náà ni pé nígbà tẹ́ bá gba 100,000, so lórí ₦100,000 yẹn, ẹ máa san fún 23 weeks ní wọ́n máa fi dá owó yẹn padà pẹ̀lú èlé. So wọ́n lè ní lórí 100,000 yẹn, bẹ́ẹ̀ 5,500 lẹ́ máa máa dá padà ní ọ̀sọ̀ọ̀sẹ̀. ₦5,500 yẹn tẹ́ ń dá padà ní ọ̀sọ̀ọ̀sẹ̀ yẹn, so ó lè jẹ́ 5,500. 500 wọ́n á pè ní savings tiyín, pé owó fi pamọ́ fún ẹ̀yin tí. So 5,000 yẹn á jẹ́ tiwọn. Ọmọ sákẹ́ tó gba owó yẹn náà jáde, ó ní iye tẹ́ ẹ tún máa san. Owó tí máa lọ bí bóyá bí 11,000 to 15,000 naira tẹ́ ẹ máa kọ́kọ́ ti kó dà lẹ̀ kó tó di pé Tí wọ́n máa kó tó pé ẹ máa lè gbowó.
Ẹ gbowó rárá.
Processing nìyẹn. So nínú 11,000 to 15,000 naira yẹn, owó tó máa jẹ́ tiyín ó lè má ju bíi 5,000 lọ nú ẹ̀. Ìtókù yẹn ti ìṣòwò tí wọ́n fẹ́ dá padà fún yín náà ni nínú ìtókù yẹn.
Ṣé àwọn lè sọ pé wọ́n ń ṣe wọ́n lóore pẹ̀lú gbogbo yẹn?
Ẹ máa gbọ́, lákọ̀ọ́kọ́ ẹni tó kọ́kọ́ fẹ́ gbà á, ìnira ló máa bá débẹ̀. Owó tó kọ́kọ́ fẹ́ fi gbà á jáde yẹn, ó máa lọ yá a ni. So tó bá gbowó yẹn jáde, á san owó tó yá tó fi gba owó jáde. Tí a mọ̀ pé ó ti dín, ó ti dín 100,000 ti dín o. A wá bẹ̀rẹ̀ sí san 5,500 padà ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Bóyá wórobo kan ló ń tà, bóyá alátẹni tó lọ gba owó yẹn lórí páálí bisikíìtì kan, páálí odidi páálí kan, ₦50 lèrè orí ẹ̀ o. ₦50 ń lè rí orí páálí bisikíìtì kan, ẹ̀ tún lọ béèrè. So kò dẹ̀ sí assurance pé ó máa ta páálí kan tán lójúmọ́. Tẹ́niyẹn bá tún wá ní àwọn ọmọ wẹ́wẹ́, wọ́n á ti kọ́kọ́ jẹ bisikíìtì yẹn, bóyá wọ́n ti jẹ bíi mẹ́rin.
Tàbí kan ti jẹ lájí gan gbà.
Kó ti kó tó di pé ọ̀sẹ̀ máa pé, ₦50 ò yọ. So ìdí tí wọ́n bí wọ́n ṣe ń gbà yẹn, wọn kì í calculate wípé èló lèrè tí àwọn fẹ́ jẹ lórí 100,000 táwọn gbà yìí. So ẹlòmíì, ṣọ́ọ̀bù, ó rent ṣọ́ọ̀bù ńbẹ̀ náà, owó ṣọ́ọ̀bù wà ńbẹ̀ o tó fẹ́ san o. So at the end of the day, kò wá ní rí owó yẹn, ojú owó ò ní yọ, èrè ò ní sí. Then tí ò bá wá rówó yẹn san, àwọn group ẹ̀, àwọn tó kù, akẹgbẹ́ ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí í fà á nítorí káwọn náà lè rí owó gbà.
Wọ́n máa fà á.
So ìdí nìyẹn tó fi jẹ́ pé tá a bá fẹ́ tan ọ̀rọ̀ yìí yẹ́bẹ́yẹ́bẹ́ dáadáa, ó yẹ kí ìjọba kán mójútó àwọn tí wọ́n ń fi owó yìí yá ni, ọ̀nà tí wọ́n ń gbà fi yáàyàn, èlé tó ń wà lórí ẹ̀ àti ọ̀nà tí wọ́n ń gbà fi gbà á padà. So ọ̀nà tí wọ́n ń gbà fi yáàyàn yẹn, àwọn owó tó ti kọ́kọ́ máa lọ lé lórí yẹn, ó yẹ kíjọba mójútó, kí ìgbìmọ̀ kan wà tíjọba máa fi mójútó, máa mójútó rú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìyẹn ní.
Ọ̀nà tó fi ń gbà padà. Ó yẹ kí ìgbìmọ̀ kan wà, irú ìgbìmọ̀ yẹn kan máa wò pé ṣé nǹkan yìí kò ṣe kò ní ní àwọn ẹni yìí lára. Ìyẹn ní irú àwọn iléeṣẹ́ bẹ́ẹ̀ náà, ó yẹ kí wọ́n wá ní àwọn kan tó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ lórí ètò
Ẹ̀yánilówó yẹn. Ìyánilówó yẹn.
Ìnáwó tí wọ́n lè máa advice àwọn tó bá ń gba owó yẹn láti béèrè pé iṣẹ́ kí ló ń ṣe, èrè èlò ló ń wọlé fún ẹ, ọmọ mélòó ló ń bọ́, ǹjọ́ lọ́kọ náà, iṣẹ́ wo lọ́kọ ẹ ń ṣe, ṣé ẹni tí ọkọ ẹ̀ tí kò jẹ́ pé kò náà ní àtijẹ àti mú nínú ilé, tí nǹkan tó mú náà ò tiẹ̀ ní, kò ní ní o, kò sí tó fẹ́ fi ilẹ̀ nílé, tíyàwó ẹ̀ wá lọ gba irú gbọ́múlé láńtà tá à ń sọ yìí, inú owó yìí náà ni wọ́n ti máa jẹ. Obìnrin kò sáà ní máa wo ọmọ ẹ̀ ebi máa pa wọn, inú ẹ̀ ni wọ́n máa jẹ. At the end of the day, owó yìí ò ní yọ láti lè dá padà. So ó yẹ kí irú àwọn tó ń yáni lówó yẹn náà, owó wọn yẹn kó má máa dé kó máa wọ igbó atú. Ó yẹ káwọn náà ní àwọn tó máa máa béèrè irú àwọn ìbéèrè báwọn yìí, wọ́n dẹ̀ máa wádìí. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa bẹ́ẹ̀ dé ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n á lọ wo ṣọ́ọ̀bù tó ní, wọ́n á wo nǹkan tó ń tà níbẹ̀ kó tó di pé wọ́n máa ya ènìyàn ní lówó.
Ibi tó ní sí.
Àwọn kan wà bẹ́ẹ̀, irú àwọn yẹn wọ́n ń yá individual. Sọ rí àwọn oní group yẹn, àwọn yẹn ní problem pọ̀ fún jù.
Ẹ má bínú, ẹ sì máa tẹ̀síwájú o. Pẹ̀lú gbogbo àwọn àlàyé tí wọ́n ti ń ṣe, ṣe faramọ́ pé bẹ́ẹ̀ lórí?
Mo fara mọ́.
Ẹ faramọ́.
Ṣùgbọ́n àfikún tí mo fẹ́ fi kún ni pé gẹ́gẹ́ bí àlàyé wọn, ilé iṣẹ́ tí ó ń yá wọn ní owó yẹn, mo lè sọ pé iṣẹ́ tí wọ́n ń ṣe nípa àti ọ̀nà tí wọ́n ń gbà láti fi yáyàn lówó yẹn, wọn ò ṣiṣẹ́ tó tó gẹ́gẹ́ bí nǹkan tí àlàyé tí bàbá wa tó kọ́ bá wa sọ̀rọ̀, gẹ́gẹ́ bí ohun tí wọ́n ṣe lálàyé. Ọ̀rọ̀ Ọlọ́run ó ní àwọn ènìyàn mi ń ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀. Bí ènìyàn ò bá ní ìmọ̀ òye nǹkan tó fẹ́ ṣe, á kàn máa kó sínú kòtò ni. Ohun tí a sì ń pè ní owó, ó dàbí pé a lè máa wò kó bá ní rẹ́, ṣùgbọ́n kò báyàn rẹ́. Owó ò báyàn rẹ́. Owó ò fẹ́ fi taratara dúró lọ́wọ́ ènìyàn. Bí ènìyàn bá lọ sùn díẹ̀, á lọ mọ́ lọ́wọ́. Ìyẹn ni gẹ́gẹ́ àfikún tí mo fẹ́ fi kún un náà ni pé gẹ́gẹ́ bí bàbá wa ti ṣàlàyé lẹ́ẹ̀kan, ẹnikẹ́ni tí a ó bá fún nírú owó yìí, ó yẹ kí a mọ ìjìnlẹ̀ irú èèyàn bẹ́ẹ̀. Níbo ni à ń kí làwọn nǹkan tó ń ṣe, tàbí irú ọjà wo ló ń tà, tàbí ọmọ mélòó ló ní, tàbí bóyá ọkọ tó fẹ́, bóyá ọkọ yẹn ó ń tọ́jú ẹ̀ o, bóyá kò tọ́jú ẹ̀. Torí bẹ́ẹ̀ bá wò ó dáadáa, a sọ pé owó yìí obìnrin ni wọ́n máa ń sábà yá jù. A lè sọ pé obìnrin ni wọ́n máa ń sábà yá jù torí obìnrin náà ló máa ń sábà ṣe akitiyan tó pọ̀ jù. Ọkùnrin lákitiyan, ṣùgbọ́n ẹ má bínú, ọ̀pọ̀ ọkùnrin ò náání ilé ẹ̀. Obìnrin ò sì ní jókòó kílé ẹ̀ máa joro lọ, á jẹ, á mu, ó di dandan kó wá ọ̀nà àti jẹ àti mu. So nípa ìdí eléyìí, ilé iṣẹ́ tó ń yá wọn lówó yẹn, wọ́n ní láti tún iṣẹ́ ṣe gidi lórí àwọn tí wọ́n ń yá lówó yìí. Kí ìjọba gan pàápàá kán bá wa fojú wò ó, torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ń lọ lórí àwọn nǹkan yìí.
Ká tó lọ sọ́dọ̀ ìjọba, ẹ jọ̀ọ́, pẹ̀lú bí wọ́n ṣe wá ń yá wọn lówó àti àwọn àlàyé tí ẹ ti ń ṣe yìí, ṣá wá fẹ́ sọ pé àwọn iléeṣẹ́ ayánilówó yìí wọ́n nífẹ̀ẹ́ àwọn tí wọ́n ń yá lówó?
Bẹ́ẹ̀ni.
Ṣáà lè sọ bẹ́ẹ̀?
Bákan méjì ni.
Lọ́nà wo?
Ẹ ṣé. Lọ́nà kìíní, wọ́n nífẹ̀ẹ́ wọn, torí tí wọn ò bá nífẹ̀ẹ́ wọn, wọn ò ní yá wọn. Ọ̀nà kejì.
Ṣé ẹ mọ̀ wò pé bí àtòrí business táwọn
Ẹ máa lọ́nà kejì sà, ẹ máa gbọ́ ohun tí mo, ọ̀nà kejì náà ni pé ẹni tó ń yá wọn lówó, ẹ má gbàgbé pé ó ń ṣòwò ni, òun náà fẹ́ jèrè.
Kò sì ní fojúlẹ̀ kí nǹkan tó ń gbé lẹ̀ kó máa lọlẹ̀. So nípa ìdí eléyìí la lè fi máa wò lọ́nà pé àbí wọn ò nífẹ̀ẹ́ wọn. Ẹ rí i pé àwọn tó bá gbowó ìtàn bá lò lọ́nà tó dáa, a máa sọ pé, "Ah, owó yìí gbọ́múlé láǹtà dáa o, òun lòún gbà tóun fi kọ́lé." Ẹlòmíín sọ fún yín, á sọ pé ọjà òun gan tó tóbi tó báyìí, òun lòún gbà tó fi ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ohun tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lábẹ́nú, ẹni tó bá gbà tó bá ṣoríire nídìí ẹ̀, á jẹ́ pé ọ̀nà àbáyọ kan wà tí nǹkan ń gbà wọlé fún un. Fún àpẹẹrẹ, ẹni tó ń ṣiṣẹ́ oṣù tó lọ gba gbọ́múlé láǹtà, bí a bá worú èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ máa wò pé bóyá ó lè máa wò pé òun ń jèrè, ṣùgbọ́n tá a bá wò ó dáadáa, kò jẹ́ nǹkan kan. Ó lè jẹ́ nínú owó oṣù tó ń wọlé yẹn ló ń san ọ̀pọ̀lọpọ̀ àwọn èlé àti ojú owó. So nípa ìdí eléyìí, a ò lè sọ pé wọ́n ṣe burúkú, a sì lè sọ pé wọn ò ṣe dáadáa.
Ó dáa. Ẹ gbọ́, lọ́dọ̀ tiyín, ṣé ẹ fẹ́ sọ wípé oore làwọn iléeṣẹ́ yìí ń ṣe àwọn tí wọ́n ń yá lówó ni àbí ìdàkejì ẹ̀?
Lójú ìwòye tèmi, wọ́n ní òun ṣe mí, òun gbà mí, àti ṣe dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ní títún gbà. So ṣe rí ọ̀rọ̀ wọn, ó rí bákan. Selfish interest, àwọn tó Ìfẹ́ tara ẹni nìkan, àwọn tí wọ́n gbé ètò yìí kalẹ̀, ó wà ń bẹ̀ o, ó wà ń bẹ̀ o.
Ìfẹ́ tara ẹni nìkan.
Ṣé mọ̀ pé gbogbo ẹni tẹ́ bá rí tó ń yá ni lówó èlé, kànìké ni o, kànìké ni.
Kí ni ìtumọ̀?
Ẹni tó jẹ́ pé yẹ wò pé ló gbá mo ṣe lè túmọ̀ kànìké yẹn, ẹni tó jẹ́ pé ó
Ní èrò rere fún yàn.
Ìmọ̀tara ẹni nìkan lóru ẹni bẹ́ẹ̀ máa ń jí ló máa ń sábà jẹ́ yáni lówó èlé.
Ẹni tó bá ti ń yáyàn lówó èlé.
Ìdí nìyẹn tó jẹ́ pé àtinú Bíbélì o, àtinú Àlùkùránì o, àti ẹ̀sìn ìṣẹ̀ṣe náà ni, kò sí tó faramọ́ pé ká máa yáni ní owó èlé.
Ó tako owó èlé náà.
Àmọ́ àwọn kan wọ́n fi ń kó ọrọ̀ jọ. Ẹ wo orú ìta ń discuss, tá à ń yànnàná yìí, tẹ́ bá wo èlé tó wà lórí ẹ, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní àwọn iléeṣẹ́ ìfowópamọ́ tó làmìlaka tó wà ní abẹ́ ìjọba gan, tí wọ́n lábẹ́ CBN, pé àwọn yẹn a kì í wọ́n sàn yáyàn lówó, àdẹ̀kì ń pariwo Àti ìgbọ́ yí pé bóyá ẹni tó yáwó ní báǹkì gidi wípé ó lọ gbé poison jẹ rí.
Ṣùgbọ́n ìgbé wọn ò tó lè. Ó le.
Àtọ̀ fún pé ó gbowó yẹn, àwọn 419 wá gbà á lọ́wọ́ ẹ̀, tàbí ìyẹn nìkan ṣo ló lè dà pé kò dẹ̀ kọ́ mọ̀, kò kọ́ mọ̀.
Ó lè ṣẹlẹ̀ o. Kí wàá lẹ́rù kó fà á tí kì í fi sábà ṣírú ẹ̀ lọ́dọ̀ táwọn?
Nítorí pé one, èlé wọn kò rí bí ti àwọn ìta ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Ìkejì, ìlànà bí wọ́n ṣe ń béèyàn ṣe ń dá owó padà kò rí bíi ti àwọn tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Kò sí pákáleke nú ẹ̀ rárá o. Then lọ́dọ̀ tiwọn, wàá fi nǹkan dúró. Ó ní nǹkan tó máa fi dúró tó kó tó di pé wọ́n máa yá ẹ. Wọ́n ní nǹkan bọ́ bá jẹ́ oníṣẹ́ oṣù nìyẹn, owó oṣù ẹ, ọ̀dọ̀ wọn ni wọ́n máa san sí. Wọ́n á dẹ̀ máa yọ owó tiwọn nínú ẹ̀, wàá máa lọ gba change ẹ tó kù lóṣooṣù ni.
Owó tí wọ́n bẹ̀. Ó rọrùn.
Ó rọrùn. Tó bá jẹ́ pé òun ṣe oníṣẹ́ oṣù, wọ́n á rí nǹkan tó owó tí wọ́n yá ẹ yẹn, if nǹkan tó tẹ̀ tún jù lọ. So ìwọ́n gbọ́n tó wá yá, wàá ti máa rò pé, à ṣé bí ilé yìí mo fi dúró o. Tó bá wo ilé ẹ, tó wo iye tí ilé ẹ worth, tó wo iye tó gbà, owó náà ò ní fẹ́ kí ilé yẹn kó lose ẹ̀ náà. Á mọ bó ṣe máa máa san owó yẹn. Ó rọrùn ní ọ̀dọ̀ wọn. Kì í dẹ̀ kátẹ̀ pé wọ́n fẹ́ yá group náà ní irú àwọn iléeṣẹ́ tó ti làmìlaka yìí, ó ní àwọn tó máa jẹ́ onídùúró, ní àwọn èèyàn tó làmìlaka tó máa jẹ́ onídùúró fún àwọn group yẹn. Kì í ṣe irú àwọn èyí tá à ń sọ yìí. Ẹ̀yìn irú wa ògìrì wa, òun náà ni irú èyí tá à ń sọ yìí.
Tí n bá gbọ́ àlàyé yín dáadáa, ìyẹn fi hàn wá wípé àwọn tó ń yáwó lọ́wọ́ irú àwọn ilé ìfowópamọ́ ti eléyìí tí wọ́n ti jẹun yó dáadáa yẹn, a lè sọ wípé àwọn tó lówó ló tún lọ ń yáwó lọ́dọ̀ irú wọn nìyẹn. Torí ìgbà tẹ́ ń tọ́ka sí àwọn nǹkan tí wọ́n fi ń dúró, ilé ó jẹ́ kan. Ẹni tí ò tí ì lówó lọ́wọ́, tí ò tiẹ̀ mọ̀ tí ó jẹ, mi rò pé ó lè sọ pé òun fẹ́ fi ilé dúró.
Ìyẹn ní ẹlòmíín filẹ̀ dúró, ẹlòmíín fi àwọn nǹkan yẹn dúró. Níbi tí ọ̀dọ̀ àwọn eléyìí, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ṣé ẹ máa wò wípé ìyẹn náà wà lára tí ariwo kan fi máa fẹ́ jù kan lọ? Ìyẹn ńkọ́?
Bẹ́ẹ̀ ni, tí kìíní
Ṣé máa fẹ́ dá ìbéèrè yẹn àbí kí n kọ́kọ́ ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé ẹ̀?
Ẹ ṣe. Bí a bá wòye yẹn, ṣe rí kí bí orílẹ̀-èdè ti rí ni, bí orílẹ̀-èdè ti rí, kí Ọlọ́run kó gbà wá. Bí ó bá ṣe pé ọmọ tó kàwé tó ríṣẹ́ ṣe, ìyá ẹ̀ ò ní lọ kọrùn bọ gbèsè tó nira. Ẹni tó yáni lówó ní àkọ́kọ́, èrò tó máa máa wò sí ẹni pé kó dá owó òun padà, kò fẹ́ gbọ́ nǹkan kan lẹ́yìn owó tó yá ẹ. So la fi ń fojú pé ó dàbí ẹni pé wọ́n burú. Ẹni tó bá ti yáyàn lówó, ọjọ́ tó bá ti yá ẹ lówó, ìwọ àtẹni tẹ́ ẹ jọ yáwó, ẹ ti dọ̀tá ara yín. Èkíní, ó máa wò pé bẹ́ni yẹn bá ń bọ̀ tí ọjọ́ tó ń kù díẹ̀ kí o sanwó, tó o dẹ̀ mọ̀ pé kò tíì sí àfojúsùn kan tó fi dá owó yẹn padà, ẹni yẹn òwò náà gan lọ́kàn ẹ, o ò lè ronú dáadáa sí i pé torí wàá máa wò pé á dójú tì ẹ́ tàbí á pariwo lé ẹ lórí. Ẹni tó sì yá ẹ lówó náà, òun náà máa wòye pé lọ́túnla owó òun gbọ́dọ̀ padà sí ọwọ́ òun. Òun náà ò fẹ́ bẹ́ẹ̀ mòye nǹkan kan pé ọ̀nà tó gbà tí owó á fi jáde. Nípa ti àwọn tí báǹkì tó ní kìmí tó ń yáyàn lówó, òun ni mo ṣe sọ pé díẹ̀ lọ́wọ́ ìjọba nínú wàhálà tí ọ̀pọ̀lọpọ̀ ń kó sí. Ẹni tó yáwó, bóyá ó gba gbọ́múlé láǹtà, ó lọ fi sanwó iléèwé ọmọ, èrè wo ló fẹ́ mú jáde tó jẹ́ kíákíá? Owó gbọ́múlé láǹtà, owó tó o bá máa fi irú owó bẹ́ẹ̀ ṣe, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó máa mú èrè yẹn padà kíákíá. Ní ti báǹkì tàkọ́kọ́ tí a yànnà yẹn, bó o bá gbà yẹn, o lè gbà yẹn kó o fẹ̀yìntì, torí pé ohun tó fi dúró, ó sanwó, ó tún ṣẹ́kù. Tó o bá fi yẹn sanwó iléèwé, ọkàn balẹ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n owó gbọ́múlé láǹtà ò ṣeé gbà kó lọ fi sanwó iléèwé ọmọ láì ṣe pé nǹkan kan bá ti wà tí ó máa mú owó yẹn padà, tàbí pé o ti ní ipa kan tó máa máa fi dá owó yẹn padà. Tíyẹn ò bá ti sí, ìnira wà. Nǹkan tí mo lè sọ níbẹ̀ yẹn.
Tọ́, ọ̀rọ̀ rèé o.
Lórí ìbéèrè tẹ béèrè, tẹ ní a jẹ́ pé àwọn tó lówó lọ́wọ́ ni wọ́n ń yá owó ní ọ̀dọ̀ àwọn tí ó Lọ́dọ̀ àwọn tí Tó a lè pè bẹ́ẹ̀ náà.
Ní ọ̀dọ̀ àwọn wọ́n láti gbárùwò. Wọ́n rówó san.
A lè pè bẹ́ẹ̀ nítorí kò sí bó ti ń kórí, bó bá jẹun kánú náà tó ní nǹkan tó fẹ́ fi dúró, o láǹfààní àti lè lọ ya. Tó bá dẹ̀ ń ṣe pé bóyá òun ṣiṣẹ́ ìjọba tí ó jẹ́ pé owó oṣù ẹ wọ́n máa máa rí gbà ní ibẹ̀ padà láti máa yọ owó wọn, o lè rí láǹfààní irú ẹ̀. Ká wá wo ká wo ra wa ní orílẹ̀-èdè yìí, ká wo iye òṣìṣẹ́ ìjọba, ká wo iye àwọn olówó, ká wo mẹ̀kúnnù, àwọn wo ló pọ̀ jù? Mẹ̀kúnnù ló pọ̀ jù nínú orílẹ̀-èdè wa ìta wà yìí, láwùjọ wa yìí, mẹ̀kúnnù ló pọ̀ jù. Tó bá jẹ́ pé ìyẹn la bá fẹ́ sọ, mẹ̀kúnnù ló pọ̀ jù. So òṣìṣẹ́ ìjọba, tá a bá dá gbogbo wa, tá a bá dá wa sí ní pé a dá wa sí mẹ́rin, òṣìṣẹ́ ìjọba ò kojú ìdá kan lọ. Òṣìṣẹ́ ìjọba ò kojú ìdá kan lọ nínú ìdá mẹ́rin. Now, ká wá pé àwọn wo àwọn tó làmìlaka, tó lówó lọ́wọ́, ká pé àwọn yẹn náà ìdá kan, ìdá méjì tó kù mẹ̀kúnnù ni o. Ẹ wá wo àwùjọ wa, ṣé nǹkan tí mo fẹ́ jẹ ṣó yàtọ̀ sí nǹkan tí olówó fẹ́ jẹ ni? Ọjà tí mo fẹ́ rà ṣó yàtọ̀ sí ni? Aṣọ tí mo wọ̀ ṣó yàtọ̀ sí tiwọn náà ni?
Àbí ilé tí mò ń gbé ṣó yàtọ̀ sí tiwọn náà ni? Bákan náà ni gbogbo everything ló ṣe jọ wà. Òótọ́ ni, bákan náà ni, because
Ìyẹn ní owó téèyàn fi ń rà kọ̀.
Bákan náà ni. Nísìnyí, a lè sọ pé nítorí pé mo gbé káàdì ibi ọjà nísìn, kó jẹ́ pé mo bọ́lẹ̀, mo lọ ra ata, wá jẹ́ pé káà mi ni wọ́n fi ń wò tí wọ́n fi ń sọ pé iye báyìí ni ata. Rárá, sọ pé nítorí pé mo fẹsẹ̀ rìn débẹ̀, ó jẹ́ pé nítorí pé mo fẹsẹ̀ rìn débẹ̀ ni wọ́n fi sọ pé ata ₦200, nítorí pé mo fẹsẹ̀ rìn débẹ̀ o, kí wọ́n á san 50, kí wọ́n á san ₦50. Rárá, iye tí wọ́n bá ń ta nǹkan tí wọ́n lé náà ni olówó rà, ni mẹ̀kúnnù ó rà. Báwo wá ni ó ṣe fẹ́ balance? Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbọ́múlé láǹtà, àwọn tí wọ́n ń gbà á, mẹ̀kúnnù ló pọ̀ ń bẹ̀, mẹ̀kúnnù ló pọ̀ ń díẹ̀ tí wọ́n ń gbà. Ìdí nìyẹn tí wàhálà yẹn fi pọ̀. Gẹ́gẹ́ bí bàbá wa Adéwùmí ṣe ṣàlàyé, àwọn ní ojúpọ̀nà iṣẹ́ wọn, auditor ni wọ́n.
Ìṣirò.
Wọ́n so wọ́n àlàyé wọn lórí bí ọ̀rọ̀ owó gbígbà bó ṣe lọ yẹn, ṣe mọ̀, ọ̀rọ̀ tó authentic ni àrí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká wá padà ká wá wo ipa wo ni ìjọba ń kó lórí mẹ̀kúnnù lórílẹ̀‐èdè wa tí a fi lè jọ jẹ́ ẹgbẹ́ra pẹ̀lú olówó. Ǹjẹ́ a lè jẹ́ gbẹ́ra náà? Ó dà, àwọn kan lọ́ra wọ́n ra mọ́tò 160 million, ẹnìkan kò tí ì mọ pẹ̀lú nǹkan sef kó rí mọ́tò 300,000 ní ìsìn, olówó ni lójú ara tiẹ̀. Ní àwọn kan sì sọ pé nítorí pọ́nà ò dáa làwọn ṣe ní láti ra mọ́tò 160 million. So ṣe rí pé difference yẹn ó pọ̀. So ìjọba ní nǹkan ṣe púpọ̀ lórí ọ̀rọ̀ mẹ̀kúnnù. Ẹ wo irú ìṣẹ̀lẹ̀ ìkan tó ṣẹlẹ̀ ní Ifẹ̀ nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ jọba ń gbà yẹn, gbogbo àwọn iléeṣẹ́ gbọ́múlé láǹtà ló pè pé ẹ wá, èló ní gbogbo aráàlú yìí, ẹ lọ gbá gbogbo wọn pátápátá, èló ní gbogbo wọn jẹ yín? Wọ́n dẹ̀ sọ, ó dẹ̀ san, ó ní mi fẹ́ rí yín nínú ìlú yìí mọ́, ẹ kẹ́rù yín, ẹ máa lọ o. Ẹ wá wo olówó mélòó ló lè ṣerú ẹ̀ nírú àdúgbò wa yìí ń bíbá yìí, ẹni tó lè ra àyàn pàjẹ́ wa, tá a dẹ̀ ń rí àwọn tó ń gba gbọ́mọlé láǹtà tí wọ́n victimize ẹ̀, tó dẹ̀ ń gbé poison jẹ. Àbẹ́ẹ̀ rí nǹkan bẹ́ẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n lè sọ pé ó yá, owó tí ó gbà yẹn, owó tí ẹni yẹn tó gbé poison jẹ yìí tó gbà yìí, tí wọ́n lè fi ra bàtà lásán, bàtà tàbí tí nǹkan tó lè fún girlfriend. But kí ni nǹkan tí a máa bàbá ń bá ìjọba wí? Ẹ jẹ́ ká wa náà ká tó padà sí àwùjọ tiwa náà, ká tún bára wa náà wí, ká bára wa sọ̀rọ̀, ká wá bá àwọn tí wọ́n ń gbà á náà, ká bá wọn sọ̀rọ̀. Ẹlòmíì kò ní òye lórí àti ṣèṣirò lórí owó tó gbà yẹn o.
Tí ẹni pé tó bá ṣàtìgbà
Iye owó yẹn lòun wò pé tó bá ti gbà bẹ́ẹ̀, tí kò wo pé kí ni mo fẹ́ fi owó yìí ṣe, ǹjẹ́ owó yìí, ó wo iye èlé tó wà lórí ẹ̀, lórí 100,000, ó ti mọ̀ pé òun fẹ́ san 130,000. Ó wò pé within that 23 weeks tó ń fẹ́ fi san yìí, ǹjẹ́ òun lè rí èrè ₦30,000 náà? Kẹ́ ẹ̀ bá dẹ̀ fẹ́ gba owó yẹn, téèyàn máa mọ̀ pé ìfọ̀kànbalẹ̀ wà, òun rèrè ń bẹ̀, òun ní pé kéèyàn rí 100,000 yẹn kó fi pa 160,000 tàbí 150,000 ló lè sọ pé òun rèrè ń bẹ̀. Nítorí tó bá san ₦30,000 tiwọn, òun náà sì ní ₦20,000 lọ́wọ́ tàbí ₦30,000. Ǹjẹ́ wọ́n rí iná? Wọ́n rí, wọ́n rí, because owó yẹn gan-an sẹ̀fù, èlé yẹn kò ní í yọ, kò ní yọ. Lóò yẹn ló máa ń mú kí wọ́n má lè meet up
pẹ̀lú
pẹ̀lú. So àwọn tó wá ń gbà yẹn gan, ká bá wọn sọ̀rọ̀. Téèyàn bá ti make up mind ẹ̀, tó ti ṣe ìṣirò yẹn, tó ti rí pé ah, nǹkan yìí bíi pé a fẹ́ bá oníṣẹ́ ṣiṣẹ́ ni o. Because bíi pé èèyàn ń lò yàn ní ẹrú, òun náà ni àwọn tí wọ́n ń ṣe òwò yìí ni wọ́n ń ṣe.
Ó dà.
Ọ̀nà lónílẹ́rú ni o. Bẹ́ẹ̀ ni, Nígbà tí olóyìnbó kan máa sọ̀rọ̀, ó ní the cheapest labour, ó ní Nàìjíríà ló wà. Cheapest labour, ó ní ẹ lọ, go to Nigeria. Sẹ́mọ̀ ẹ wo ọ̀nà tí a fi ń gbà rẹ́ra wa jẹ náà ni ọ tá a bá wo míì náà, ó pọ̀ orí ọ̀nà tá à ń gbà rẹ́ra wa jẹ tá a fi ń múra wa lẹ́rú pọ̀ o. Ẹ lọ sọ́dọ̀ NEPA náà, ẹ wòran àdúgbò, irú àdúgbò tí wàá ń bí nísìnyí àti níná nísìnyí, ó lè bẹ́ẹ̀ tó owó oṣooṣù yẹn wọ́n á gbé wá, àdẹ̀gbọ́dọ̀ san. Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? Ọ̀nà tá à ń gbà múra wa lẹ́rú nìyẹn lóríṣiríṣi o. So irú àwọn tó gbé ètò yìí kalẹ̀ tí wọ́n ń ṣe é yẹn náà, ọ̀nà àti rẹ́ni jẹ láti múni sìn, láti múni lẹ́rú, òun náà ni lójú ìwòye tèmi.
Ó dà, jẹ́ wá sọ́dọ̀ yín, Alàgbà Adéwùmí, kí á wá mú láti rí i pé táwa ní kábùtà ní káyín.
Bí a bá ní ká ta ní ká bú ní ọ̀nà lákọ̀ọ́kọ́, mo kọ́ lọ sọ́dọ̀ ìjọba. Ìjọba ò ṣe tó bó ṣe yẹ kí wọ́n ṣe. Gẹ́gẹ́ bí ìṣirò tí bàbá wa ṣe lẹ́ẹ̀kan, a rí i pé ìlàjì nínú àkójọpọ̀ àwa ènìyàn tí wọ́n kó ló jẹ́ mẹ̀kúnnù tí ò lágbára, tí àtijẹ àtimu tó ń ni wọ́n lára. Àfikún tí ẹ jẹ́ kí n tún wò báyìí, fún àpẹẹrẹ, irú ẹni tó gba owó gbọ́múlé láǹtà tó ní bóyá ó ń ta ìrẹsì, nígbà tí ó fẹ́ gba owó yẹn, àpò ìrẹsì ₦40,000, ó wá lọ gba 40,000. Ṣùgbọ́n nígbà tó máa dé ọjà tó fẹ́ ra ìrẹsì, ó bá ní ₦54,000. Ní àkọ́kọ́ ná, wàhálà ti dé bá owó yẹn. Èkíní, owó ò ṣeé dá padà. Èkejì, ohun tó máa fi owó yẹn rà pẹ̀lú ìfojúsùn tó wò láti lọ fi gba owó, ó wòye pé tóun bá ra àpò ìrẹsì kan, bóyá 40,000 tóun gbà yìí o, 40,000 yìí o, ó ṣeé ṣe kóun fi pa 45,000. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ìrẹsì tí ó wà rà gan-an ó ti kọjá ohun tó ṣe, dájúdájú irú èèyàn bẹ́ẹ̀ tó bá fowó yẹn ṣòwò kò lè bá. Then ipa tìjọba tí mo wò pé ìjọba yẹ kí wọ́n mójútó, ẹ wo ṣé palliative ni aláṣe tí a ṣe kọjá, mẹ̀kúnnù mélòó ni ó dúró tí ó lọ gba agolo ráìsì kan, àbí olówó wo ni ó dúró jàre tí ó lọ gba agolo ráìsì kan? Ṣùgbọ́n ẹ má jẹ́ ká tanra wa, ẹ̀tànjẹ pọ̀ nídìí àgbékalẹ̀ àwọn nǹkan tí ìjọba ń ṣe ńgbà míì láti fi ran àwọn mẹ̀kúnnù lọ́wọ́. So tó bá jẹ́ pé a bá ṣe ní ọ̀nà tó dára tó fi yàn lọ́kàn balẹ̀, nígbà tẹ́ sọ pé ẹ fẹ́ ràn yàn lọ́wọ́, ẹ ní ẹ fẹ́ tọ́jú ẹ̀, ṣé ẹni tẹ́ ẹ fún ní ó bí ọmọ mẹ́rin, ẹ wá gbé abọ́ ráìsì kan fún un, ẹlẹ́ẹ̀ ti ràn lọ́wọ́, ẹlẹ́ẹ̀ ti lé ìṣẹ́ jìnnà lára ẹ̀, ṣé wọ́n lé ìṣẹ́ ni àbí wọ́n fi kún ìṣẹ́? Ní ayé àtijọ́ ńgbà tí nǹkan dáa, bí àwa bá rí ráìsì tí a bá fẹ́ ṣọdún, tá a bá fẹ́ ṣọdún la máa ń jẹ ráìsì. Níbi tí àwọn ìyá wa àti bàbá wa tí wọ́n ra ráìsì yẹn sí, a máa máa lọ wò ó lọ, a máa máa lọ wò ó bọ̀ ni, torí inú wa máa máa dùn pé lọ́jọ́ ọdún máa jẹ ráìsì. Ṣùgbọ́n nígbà yẹn, gààrí ó fẹ́ lè máa fẹsẹ̀ gbálẹ̀. Oríṣiríṣi nǹkan ló rọrùn láti jẹ, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́ ní ìsìn. Ìnira yẹn pọ̀, àwọn ènìyàn ń ké, wọ́n ń ké, ara ń ni àwọn ènìyàn. Ipa tí ó mú ìjọba nìyẹn. Nípa ti àwọn tó gba owó, a ti yànnà ẹ̀ lẹ́ẹ̀kan pé ọ̀pọ̀ ò ní ìmọ̀ lórí owó tí wọ́n gbà. Ẹni tó gbowó tó torí pé Kí n wòye pé bàbá wa wọ́n ra aṣọ, wọ́n gbé aṣọ, a jọ wà nínú ẹgbẹ́ kan náà. Bàbá wa ra, wọ́n gbé aṣọ 5,000 wá. Mo wòye pé owó ìfẹ̀yìntì bàbá wa, owó tí wọ́n ń gbà 25,000, wọ́n bá yọ 5,000 tí wọ́n ra aṣọ nú ẹ̀, wọ́n sì ní àjẹṣẹ́kù. Ṣùgbọ́n èmi tí mò ń gba 5,000, èmi náà fẹ́ ra aṣọ, mo fẹ́ bá wọn kẹ́gbẹ́ pẹ̀lú 5,000 tí mò ń gbà. Ṣe rí pé ìkọjá àyè ti wà ńbẹ̀? Òun ló ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ tún fi ń kó sí ìyẹn ní ipa tó mú àwa. Ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tí agbára wa ò gbé nínú àwọn tó ń gba owó yẹn tí wọ́n lọ ń kọrùn bọ̀, kan tó ń fa wàhálà nìyẹn.
Ọ̀dà, ẹ jọ, mo wá fẹ́ mú kinní kan jáde nínú ohun tá à ń rí láwùjọ wa. Ò ní wípé torí bàbá Mohbad náà sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé ìgbà tó ń fẹ́ yáwó pé wọ́n yìí fún ọkùnrin, kí ló fà á tó jẹ́ pé obìnrin nìkan náà wọ́n yá lówó nírú owó gbọ́múlé láńtà bẹ́ẹ̀? Ẹ rí i pé wọ́n sọ pé gbé kinní ọmọkùnrin lé láńtà, gbọ́múlé láńtà náà sọ.
Àti sọ́lẹ̀ kan náà ṣe rí, wọ́n wò wípé àwọn obìnrin, àwọn tí wọ́n lè tètè rí mú mọ́lẹ̀. One, tá bá wo obìnrin ní ìṣẹ̀dá obìnrin, owó ó múmú láyà wọn. Kì í ṣe pé kò múmú láyà ọkùnrin náà o, ọkùnrin ò kíyànyàn tó bẹ́ẹ̀ yẹn. Ìyẹn ní ìkejì, àwọn ìyá wa ni wọ́n dẹ̀ ń ṣe ṣòwò jù, ìṣòwò, àwọn òwò pẹ́pẹ̀pẹ́, wọ́n mọ̀ pé àwọn obìnrin ló ń ṣe é jù. So irú yẹn sìn ló mú wọn ló jẹ́ pé obìnrin ni wọ́n ń yá ọkùnrin náà. Àmọ́ àwọn tó ń yá ọkùnrin yẹn, àwọn ẹ máa lọ síbẹ̀ fúnra yín ni. Wọ́n á wá wo ọjà tó ń tà, wọ́n á wo, ó ní àwọn nǹkan kan tí wọ́n máa wò mọ́ ẹni yẹn lára tí wọ́n máa fi ya ọkùnrin náà ya. Bẹ́ẹ̀ tí èyí tó pọ̀ jù ó ní èyí tó jẹ́ pé àwọn obìnrin ni wọ́n. Tọkùnrin bá fẹ́ gbà yẹn nísìnyí, á wá obìnrin kan tó máa lọ jókòó fún un. Àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ tí wọ́n ń kóra wọn jọ yẹn, àwọn yẹn obìnrin ni wọ́n tó pọ̀ níbẹ̀ tí wọ́n ń ya owó yẹn.
Lórí ìbéèrè tí wọ́n á béèrè lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan pé ta ni ká bú, ta ni ká yìn.
Ó dà, ṣe rí, bàbá wa kan máa kọrin kan, a ní gbogbo wa là lọ́wọ́ ń bẹ bí Nàìjíríà ṣe dà yìí, gbogbo wa là lọ́wọ́ ń bẹ, àtolórí àtẹlẹ́mù, kò sẹ́ni tí ò yẹ ká báwí o nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ohun tó ń ṣe akébùtà wọn náà ló ń ṣe kíni, ló ń ṣe kíni, ẹ parí ẹ.
Ẹ bá parí ẹ bàbá.
Ohun tó ń ṣe akébùtà, Wọ́n lóhun tó ń ṣe akébùtà ló ń ṣe máròwó rà á.
lóbi tí gbó.
Tí ó ti yé nísìn, ìwọ tó fẹ́ iṣu èbù tó fẹ́ tó yẹ kó gbìn lóko, ó wá gbé lọ sọ́jà, ẹnìkan wá wò ó, iṣu yìí ṣe ń mìíràn o, òun náà tó ń fọwọ́ para, ó yí kúrò níwájú ẹ̀. Nǹkan kan náà ló jọ ń ṣe àwọn méjèèjì, àìsòwò yìí náà ni. So àìsòwò yìí ló ń fa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ní àwùjọ wa, àìsòwò ni. So a lè dédé kàn sọ pé láńgbájá bá ẹni bá àwọn group báyìí ló yẹ ká dẹ̀bi rù. Ibi tẹ́mi kàn lè rí ẹ̀bi sí kò ju wípé àwọn tí wọ́n ń kóra wọn jọ, tí wọ́n jọ ń gba owó yìí, tí wọ́n máa ń lọ dẹ́yẹ mọ́ ara wọn yẹn, tó mú kí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ẹlòmíì ọkàn ẹ̀ ò gbé nípa pé wọ́n ń bọ̀ wá dójú tì wọ́n ládùúgbò, á decide á gbé májèlé jẹ. Ẹlòmíì á sá lọ kúrò nílùú, ẹlòmíì á máa ṣe nàbì. Mo rí dáadáa ni o, tó máa pé kówó yẹn kó sá lè pé. So nípa ìdẹ́yẹmọ́ yẹn, so gbogbo wa pátápátá ó yẹ kí a bẹ̀rẹ̀ ká ní ìfẹ́ ara ẹni àti ká ní ìbẹ̀rù Ọlọ́run, ká ní ní ọkàn. Dó a mọ̀ pé bẹ́nìkan bẹ́ẹ̀, irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá ṣẹlẹ̀, tá a pé a rí i pé láńgbájá yìí nínú group wa yìí kò fẹ́ meet up, kí ló fà á tí kò fẹ́, tí ò fi lè meet up? Ó yẹ kí wọ́n kọ́kọ́ wádìí ẹ̀ láàrin ra wọn.
Bóyá owó tó gbà yìí o, bóyá ọkọ ẹ̀ kì í fi oúnjẹ lẹ̀ lé, inú owó yìí náà ló ti ń jẹun, bóyá àìsàn kan ó ṣe ọmọ ẹ̀ tó náwó lé lórí, bóyá alágbèdá wọ́n ń bí o ti fẹ́ rajà, wọ́n gbé wọ́n lù ní jìbìtì. So gbogbo wọn yẹn kọ́ kọ́kọ́ wò ná kó tó di pé wọ́n máa kóra wọn jọ, wọ́n lọ dẹ́yẹ mọ́ irú ẹni bẹ́ẹ̀. So gbogbo wa náà ni a lọ́wọ́ ń bẹ̀, gbogbo wa la gbọ́dọ̀ ṣẹ́kìra wa, tá a gbọ́dọ̀ bá wí lórí irú nǹkan báyìí. Ká wò àwa ọkùnrin náà tí àwọn ìyàwó wa náà ń lọ tọrùn bọ irú nǹkan báyìí, ká yẹra wa wò. Irú ọkùnrin wo ni wọ́n jẹ́? Irú èèyàn wo ló jẹ́ nínú ilé? Ṣé bàbá tí tó ń káràmásìkí fámílì ẹ̀, tó àwọn ọmọ àtìyàwó ẹ̀ ní ẹni, àbí bàbá tí ò bìkítà? Ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn ọmọ ìsìn ló jẹ́ pé wọ́n fẹ́ fẹ́yàwó ni wọ́n fẹ́ gbọ́ bùkátà. Nígbà tí wọ́n bá dẹ̀ ní ẹ̀mí àti pé àwọn fẹ́ gbọ́ bùkátà yẹn, problem ni. Ẹlòmíì nínú wọn náà kò kúkú ní nǹkan tó èèyàn ní lọ́wọ́ tí fi lóun di ọkọ lóbìnrin tí ó fi wá lọ. Tẹ́ bá dẹ̀ wo àwọn tá à ń sọ wọ̀nyí, àwọn middle age náà ló pọ̀ ńbẹ̀, kì í ṣe àgbàlagbà. Àwọn middle age ló pọ̀ nínú ẹ̀. So ẹ bá rí tẹ́nìkan lóun gbé poison jẹ àbó ṣe nǹkan kan, àwọn middle age yẹn náà ni wọ́n, kì í ṣe àgbàlagbà. So a gbọ́dọ̀ ṣẹ́kìra wa, àti pé ní àwùjọ gan sef, pàápàá jọ irú community meeting tá a máa ń ṣe wọ̀nyẹn náà, ó yẹ kí àwọn chairman, àwọn alákòóso, kí wọ́n máa educate àwọn
Kọ́ máa la àwọn èèyàn lọ́yẹ̀.
tó wà Wọ́n máa là wọ́n lọ́yẹ̀ lórí irú àwọn nǹkan báyìí. Then kí àwọn ìrànlọ́wọ́ kan náà dẹ̀ máa wà. Kì í ṣe pé kákan sọ pé à ń kóra wa jọ báyìí ní community náà, ká má ní ìrànlọ́wọ́ tá a máa máa ṣe fúnra wa náà.
Níbi tí a bá bá dé yẹn lá jẹ́ kí n béèrè béèrè kan. Àwọn èèyàn ní pé lóòótọ́ ó dáa kéèyàn ran ẹlòmíì lọ́wọ́, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ran àwọn èèyàn míì lọ́wọ́, wọ́n wá sọ di bùkátà fún ẹlòmíì tó ràn wọ́n lọ́wọ́ yẹn láwùjọ. Àwọn ló wà lára tí ìṣẹ́ àtòṣe fi ń pọ̀, tó fi jẹ́ pé olówó á bímọ kan, á bímọ méjì, tálíkà á bímọ rẹpẹtẹ jọ tágbára rẹ̀ ò ní lè kà. Ìyẹn ńkọ́?
Ẹ jẹ́ ká ṣe rí ibi tẹ́ ti tẹ́ mú parí sí yẹn ni màá ti bẹ̀rẹ̀. Ẹ má jẹ́ ká wo pé tálíkà bímọ rẹpẹtẹ jọ tí ò ní lè gbọ́ bùkátà ẹ̀. A rí àwọn míì náà tí ò bímọ ju méjì àbí mẹ́ta lọ tí ò sì lè gbọ́ bùkátà ẹ̀. A sì rí ẹni tí tó jẹ́ battalion ni wọ́n nínú ilé wọn, tó sì jẹ́ pé yes, ebi ò pa wọ́n, ebi ò pa wọ́n. So ṣe rí ìyẹn, ẹ jẹ́ ká rọra fìyẹn sí ibì kan. Ṣé wá rí eléyìí tí ẹ sọ yẹn pé
Á sọ di bùkátà.
Wọ́n á sọ di bùkátà yẹn.
Gbé àmọ́ rí ẹ, ó tún máa ràn mí lọ́wọ́, máa lọ bá lágbájá.
Ṣe rí, àwa máa ń ṣe nǹkan. So a ti ṣe oríṣiríṣi bẹ́ẹ̀ náà, tá a dẹ̀ rí pé ó sèso rere. A rí i pé ẹni yẹn ó kù díẹ̀ fún kí á tó iṣẹ́ wo ló ń ṣe, tó ti yé yín nísìn, àríṣẹ́ tó ń ṣe, a dẹ̀ raise owó, àkówó yẹn lé e lọ́wọ́ direct. Nǹkan tó ń tà yẹn gangan gangan yẹn tí kò rí tà mọ́ yẹn náà la lọ owó yẹn rà. A kọ́ ṣọ́ọ̀bù fún un, a dẹ̀ ní kó bẹ̀rẹ̀ sí í ṣe. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe, a dẹ̀ monitor ẹ̀. So ìyẹn ń sìn, instead tá a máa máa fún ní owó táwọn pé à ń ṣàánú ẹ̀, táwọn kan máa máa fún lówó, rárá o, ó ti wà lẹ́nu iṣẹ́ ẹ̀, ó dẹ̀ ń rí ṣe, a dẹ̀ monitor ẹ̀.
Ìyẹn dáa.
So tí àwọn èèyàn bá ń wá sọ́dọ̀ wa náà, tá a bá rí i pé eléyìí ó wá lé ní ẹni tẹ́ fún ní 5,000 lénìí, tó tún dọ̀la, tó tó bí ijọ́ mélòó kan, tẹ́ tó fi 2,000 ránṣẹ́ sí nǹkan kan, òun náà máa sọ di bùkátà, ó máa sọ di pé yes, ẹni yìí ti ń gbọ́ bùkátà òun. Ẹ wá nǹkan tí ẹni yẹn lè máa ṣe, ẹ fún ní ẹ pakítí mọ́ra. Bó jẹ́ ₦100,000 ní agbára yín ká, ẹ fún. Tẹ́ bá wo 100,000 tẹ́ fún yẹn, ó máa ju, I mean, owó tẹ́ bá máa fún ní kéréje kéréje díẹ̀díẹ̀ yẹn, owó tẹ́ ń fún díẹ̀díẹ̀ yẹn á ju even gan sef. At the end of the day, ẹ mọ̀ pé ní bá ń ṣẹ́gi fárúgbó lọ́ọ̀tá ẹ̀ṣà.
Àdọ̀ta.
Ìjọ tó ò bá ṣẹ́gi lọ náà wà dọmọ burúkú. Ẹni tí ò ṣẹ́gi wá yẹn kì í ṣọmọ burúkú. So ẹni tẹ́ ẹ bá ń fún nírú nǹkan bẹ́ẹ̀ yẹn, at the end of the day náà, ìjọ tí ò bá sí tẹ́ ó pọ̀ lọ́wọ́ yín tẹ́ láti fún, ẹ máa dọ̀tá ẹ̀ ni o. Bẹ́ẹ̀ tẹ́ bá pa kí mọ́ra pé wá, ó yá, iṣẹ́ wo ni o fẹ́ máa ṣe? Nǹkan báyìí ni mo ṣe, nǹkan tó mọ̀ ń pa ẹ̀ dáadáa yìí, ó yá, iye tí mo ní rè, ẹ fi ràn lọ́wọ́ lórí ẹ̀, kó dẹ̀ máa bá nǹkan yẹn lọ. Kò ní lẹ́nu àti irú nǹkan kó bá ṣe nǹkan yẹn ń ṣekúṣe àti wá bá yín àti o kò ní ojú àti wá bá yín pé òun má ti tó owó tẹ́ ẹ fún mi jò ní tí mo fi ṣe tẹ́ ẹ fi establish mímọ́ àti ṣe ń ṣekúṣe o, á tì lára láti wá. Bet tó bá jẹ́ pé mo wá lè ní ẹ fún mi 5,000, mo wá lọ́la ẹ fún mi 2,000 ní màá máa wá o, kò ní tì mí lára sí wa. Níjọ́ tẹ́ ẹ bá ti wá fún mi, ọ̀tá dé.
Ọ̀rọ̀ rẹ o. Tọ́ ẹgbọ́n tí ń ṣẹlẹ̀ láwùjọ wa, ọ̀pọ̀ obìnrin, ọ̀pọ̀ àwọn obìnrin wa òní wọ́n ti para wọn, ni wọ́n ti gbé nǹkan jẹ, tẹ́lómìí sì ti jáde kúrò láyé lórí ọ̀rọ̀ gbèsè eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ tọrùn bọ̀ pé kò lè jàjàbọ́ kúrò nínú ìṣẹ́ àtòṣì. Olúwa yóò ṣàánú wa. Ó yá, ẹ bá wa dárúkọ yín kẹ̀sì kí àwọn tó ń wò yín.
Orúkọ mi ni Alàgbà Adéwùnmí Emmanuel Sunday. Mo kí gbogbo etí tó ti ń gbọ́ wa láti àárọ̀. Ọlọ́run á fọ̀nà hàn gbogbo wa. Màá tún gbà wá nímọ̀ràn pé ẹ jẹ́ ká wo ohun tá a bá ṣe dáadáa, ká sì tẹra mọ́ ohun tí a bá mọ̀ ṣe tó jẹ́ iṣẹ́. Iṣẹ́ ló ń mú èrè wá. Ẹni tí ò níṣẹ́ lọ́wọ́, ọ̀lẹ ò ríbi gbé o, ọ̀lẹ ò ríbi gbé o. Ṣùgbọ́n ẹni tí ò bá níṣẹ́, gbogbo ohun tá à ń sọ látàárọ̀ yìí náà, ọ̀lẹ pọ̀ jù nínú ọ̀pọ̀ nú àwọn ọ̀dọ́ wa sí i. Wọ́n fẹ́ lówó ni, ṣùgbọ́n wọn ò fẹ́ ṣiṣẹ́. Ọlọ́run á bá wa dá wọn sí.
Àmín. Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Á bá wa kọ́. Orúkọ mi ni Adéwùnmí Emmanuel Sunday.
Tọ́, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá wa dárúkọ yín kẹ̀sì kí àwọn tó ń wò yín.
Tó, mo kí gbogbo etí tó ti ń gbọ́ wá àti ojú tó ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé lórí ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.
Tó, ẹ̀yin ni a mọ̀ bá, àwa náà ni a mọ̀ wá. Iléeṣẹ́ yín kò ní jóná.
Àmín.
Òkè òkè báyìí lẹ mú ru sí.
Àmín.
Òkè òkè náà lẹ́ mọ̀ lọ.
Àmín.
Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Olóyè Olùṣínà Yunus Ìdòwú. Èmi ni amúlùúdùn gbogbo Ìtòkò titun ní Lábàìwá ní Abẹ́òkúta. Ẹ ṣé púpọ̀.
Tọ́, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Ibo lẹ ti ń wò wá gan? Tẹ́ ẹ bá ti fi sí comment section yẹn, jẹ́ á mọ̀ ká sì mọ̀ délẹ̀délẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi lẹ́ẹ̀kan sí o. Mo kí yín o. Ẹ wá gbọ́, ẹ bá lọ sórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy yẹn. Tẹ́ ẹ bá ti débẹ̀, ẹ subscribe sí, kẹ́ ẹ sì máa wo àwọn fídíò wa ń bẹ̀. Lóòótọ́ ó jẹ́ apanilẹ́rìn-ín, ṣùgbọ́n ó jẹ́ láti gbé àṣà àti ìṣe wa lárugẹ. Àwọn nǹkan tó máa pa yín lẹ́rìn-ín wà ń bẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n ẹ̀kọ́ kún bẹ̀ fọ́fọ́. Ẹ share fídíò yìí ló ní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí.
Ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n Daniel Salomon
Ìkànnì eléyìí ládùn jù. Ó gbayì, òun ni ẹ máa wò.